A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ilẹ̀ Nàìjíríà ti kéde wíwá Andrew Wynne, ọmọ ilẹ̀ Bìrìtìkó, lórí ẹ̀sùn ìpètepèrò láti gbàjọba lọ́wọ́ Ààrẹ Bọ́lá Tinubu. Wynne, tí wọ́n tún mọ̀ sí Povich, ní iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí bí ará ilẹ̀ òkèèrè ṣe lè dìtẹ̀ láti gbàjọba tí wọ́n dìbò yàn lórílẹ̀-èdè Nàìjíríà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Olúmúyìwá Adéjọbí ni ó ṣe àfihàn yìí ní olú iléeṣẹ́ ọlọ́pàá ìlú Àbújá lónìí ọjọ́ Ajé. Adéjọbí ní ará ilẹ̀ Bìrìtìkó yìí gba ààyè sí ilé tí àjọ òṣìṣẹ́ fi ṣe ọ́fíìsì ní Àbújá láti fi ṣe yàrá ìkówèésí bookshop, bí ó ti ṣe ìdásílẹ̀ iléèwé tí ó pè ní Stars of Nations láti fi díbọ́n fún oríṣiríṣi ìwà ọwọ́ rẹ̀ tí ó ṣe lòdì sófin. Adéjọbí sọ fún akọ̀ròyìn wípé àwọn ṣe àwárí àkọọ́lẹ̀ ìwé-ẹ̀rí tí ó ṣe àfihàn bí Wynne ṣe ṣe ìdarí àti àmójútó ètò ìfẹ̀hónúhàn tí ó wáyé nínú oṣù kẹjọ. Alukoro ọlọ́pàá fi kún un wípé ará ilẹ̀ òkèèrè yìí ṣe àtìlẹ́yìn owó àti gbogbo ìrìnsí wọn lórí ìgbésẹ̀ ìgbàjọba lórílẹ̀-èdè. Wọ́n ní ní báyìí, iléeṣẹ́ ọlọ́pàá ti bẹ̀rẹ̀ ìwádìí tó lóòrìn lórí gbogbo ìgbésẹ̀ rẹ̀ láti yọ ìjọba adìbòyàn nípò pẹ̀lú fàákájàá tí wọ́n dá sílẹ̀ káàkiri orílẹ̀-èdè. Pẹ̀lú ìwádìí àti àjọṣepọ̀ àwọn agbófinró yòókù ni wọ́n fi fi ọwọ́ ṣìkún òfin mú afurasí mẹ́sàn-án tí wọ́n gba ọ̀pọ̀lọpọ̀ owó fún àtìlẹ́yìn láti da orílẹ̀-èdè láàmú. Ìwádìí àkọ́kọ́ ṣe àfihàn wípé wọ́n mọ̀ọ́mọ̀ lo ète ìfẹ̀hónúhàn dá wàhálà sílẹ̀ láti ní àwáwí fún ìgbàjọba. Èyí ń wáyé bí ikọ̀ ọlọ́pàá ìlú Àbújá ṣe ṣe àfihàn ìdánimọ̀ àwọn ọlọ́pàá tí ẹgbẹ́ agbésùnmọ̀mí Shiite ṣekú pa. Bí a kò bá gbàgbé wípé àwọn ọlọ́pàá yìí ni wọ́n ṣekú pa níbi ìkọlù ẹgbẹ́ Shiite sí àwọn ọlọ́pàá tí wọ́n ń ṣàmójútó ibùdókọ̀ ọjà Wuse ní ọjọ́ 23 oṣù kẹjọ ọdún 2024. Ọlọ́pàá mẹ́ta mìíràn ni ó fi ara pa níbi ìkọlù. Agbẹnusọ ọlọ́pàá ìlú Àbújá Josephine Adeh ni ó ṣe ìdánimọ̀ orúkọ àwọn òṣìṣẹ́ tí wọ́n ṣekú pa sí ASP Innocent Agabi àti Rípẹ́tọ́ Alexander Odeh, bí ó ti fi ìbánikẹ́dùn rẹ̀ hàn sí ẹbí nínú àtẹ̀jáde. Ó ní àwọn wọ̀nyí jẹ́ òpómúléró ẹbí wọn tí wọ́n ti dá ìkárísọ sílẹ̀ fún. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Àwọn olùgbé Ìkòyí sí Ọbalẹ́ńdẹ́ ti fi ìdùnnú wọn hàn sí ìdápadà àgbékalẹ̀ ẹ̀dínwó oúnjẹ Èkó tí ìjọba Gómìnà Babájídé Sanwó-Olú ṣe àgbékalẹ̀ẹ rẹ̀. Bí a kò bá gbàgbé wípé Ọjọ́rú ni ìjọba ìpínlẹ̀ Èkó ṣe ìkéde wípé ìpele kejì oúnjẹ Èkó yóò bẹ̀rẹ̀ ní ọjọ́ Àìkú. Nínú oṣù kẹta ni ìjọba ṣe àṣeyọrí ìpele àkọ́kọ́ káàkiri ìjọba ìbílẹ̀ 63 pẹ̀lú ìjọba ìbílẹ̀ káńsù. Àkànṣe ọjà yìí máa ń pàtẹ ọjà ní ọjọ́ Àìkú láti pèsè ẹ̀dínwó ìdá 25% nínú ọgọ́rùn-ún 25% discount. Àbẹ̀wò akọ̀ròyìn NAN sí ọ̀kan lára àwọn ọjà tí ó wà ní ojúnà Awólọ́wọ̀ Ìkòyí ṣe àfihàn àwọn olùgbé tí wọ́n tò sórí ìlà láti ra ẹ̀dínwó oúnjẹ. Fún àpẹẹrẹ, kírètì ẹyin tí wọ́n ń tà ní ₦5,000 níta ni wọ́n ń tà ní ₦3,500 lọ́jà ẹ̀dínwó, bẹ́ẹ̀ náà ni pẹ̀lú gàárì. Olùgbé agbègbè kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Isaac Jared ní àgbékalẹ̀ ọjà yìí jẹ́ ìtura ńlá pẹ̀lú bí oúnjẹ ṣe wọ́n tó lọ́jà. Ó wáá rọ ìjọba kí wọ́n tẹ̀síwájú pẹ̀lú rẹ̀ kí wọ́n sì jẹ́ kí ó tàn ká dé gbogbo ìpínlẹ̀ Èkó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Arábìnrin ọmọ ilẹ̀ Nàìjíríà tí ó fi orílẹ̀-èdè Canada ṣebùgbé ni wọ́n ti fi ìgbẹ́jọ́ rẹ̀ sí ọjọ́ 2 oṣù kẹsàn-án ọdún 2024 lẹ́yìn tí iléeṣẹ́ ọlọ́pàá ìlú Toronto fi ọwọ́ ṣìkún òfin mú un lórí ẹ̀sùn wípé ó ń lérí láti fi májèlé pa àwọn ẹ̀yà kan lórílẹ̀-èdè Nàìjíríà. Lánàá ní ọwọ́ tó Amaka Sonnberger, ẹni ọdún 46, lẹ́yìn ìwádìí sí ọ̀rọ̀ tí ó gbé sórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ tako ẹ̀yà ilẹ̀ Nàìjíríà. Sonnberger tí wá fi Tí wọ́n fi ẹ̀sùn ìdúnkookò ọ̀rọ̀ ẹnu kàn yóò káwọ́ pọ̀nyìn rojọ́ níwájú adájọ́ ní ilé-ẹjọ́ Ontario. Nínú àtẹ̀jáde àná ní iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàlàyé wípé ẹ̀ṣẹ̀ Sunnberger jẹ mọ́ ti ìwà ọ̀daràn. Ilé Ìgbìmọ̀ Aṣojú-ṣòfin àti ẹgbẹ́ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n fi ilẹ̀ òkèèrè ṣebùgbé ti kọ ẹ̀sùn ránṣẹ́ sí àwọn aláṣẹ ilẹ̀ Canada kí wọ́n ṣe ìwádìí pẹ̀lú ìpẹ̀jọ́ sí ilé ẹjọ́. Fídíò kan ni ó ṣe àfihàn ibi tí Sunnberger ti ń fi ìbínú sọ̀rọ̀ ní èdè àdàmọ̀dì Gẹ̀ẹ́sì (Pidgin English) ní ọ̀sẹ̀ tí ó kọjá wípé kí wọ́n bẹ̀rẹ̀ sí í fún gbogbo àwọn ọmọ ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá àti Benin ní májèlé jẹ. Ó ní kí wọ́n fi májèlé sí oúnjẹ wọn, omi wọn lẹ́nu iṣẹ́ kí gbogbo wọn lè máa páín ní kọ̀ọ̀kan. Èyí ló wá fa ìbínú yọ láàárín àwọn ọmọ Nàìjíríà tí wọ́n gba orí ẹ̀rọ ayélujára lọ láti máa béèrè fún fífi ọwọ́ ṣìkún òfin mú arábìnrin yìí pẹ̀lú àwọn tí wọ́n jọ wà papọ̀ lórí bí ó ti ń wá ikú fún ọmọlàkejì rẹ̀. Peter Obi, Abubakar Atiku pẹ̀lú àwọn ènìyàn pàtàkì láwùjọ ni wọ́n ti bu ẹnu àtẹ́ lu ìgbésẹ̀ yìí bí wọ́n ṣe ní èyí kò ṣe ìtẹ́wọ́gbà rárá. Wọ́n ní kí àwọn aláṣẹ gbé ìgbésẹ̀ lé e lórí bí wọ́n ti tẹnu mọ́ ìdí fún ìrẹ́pọ̀ àti ìfaradà láwùjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àjọ tó ń gbógun ti títà, rírà àti mímu egbòogi olóró NDLEA ti sọ wípé ọmọbìnrin tó rẹwà jùlọ àná níbi ìdíje Omidan Olúwadámilọ́lá Adérìnóyè ti jọ̀wọ́ ara rẹ̀ fún ikọ̀ àjọ wọn ní ìpínlẹ̀ Èkó. Àjọ NDLEA fi ẹ̀sùn kan Adérìnóyè wípé ó lọ sápamọ́ lẹ́yìn tí wọ́n kéde wíwá rẹ̀ ní oṣù 8 sẹ́yìn. Nínú àtẹ̀jáde àná ní agbẹnusọ àjọ NDLEA Fẹ́mi Babáfẹ́mi ti fìdí ẹ̀ múlẹ̀ wípé wọ́n kéde wíwá Adérìnóyè lẹ́yìn tí ó sá mọ́ wọn lọ́wọ́ nígbà tí ikọ̀ àjọ NDLEA lọ ṣe ìkọlù sí ilée rẹ̀ tí ó wà ní Lẹ́kí ní ọjọ́ 24 oṣù kìíní ọdún 2024. Babáfẹ́mi ní 606 grams Canadian Loud synthetic strain of cannabis, electronic scale, ike tí wọ́n fi ń kó egbòogi olóró pamọ́ sí, ọkọ̀ ayọ́kẹ́lẹ́ SUV pẹ̀lú àwòrán rẹ̀ wà lára àwọn ohun tí wọ́n rí kó nínú ilée rẹ̀ lẹ́yìn tí wọ́n ta wọ́n lólobó wípé ó ń ṣe òwò egbòogi olóró. Afurasí tí ó sọ wípé ìpínlẹ̀ Ondo ni òun sá pamọ́ sí láti ìgbà tí ó ti sá mọ́ àjọ NDLEA lọ́wọ́ ti wá jọ̀wọ́ ara rẹ̀ ní ọjọ́ 28 oṣù kẹjọ. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Ààrẹ ilé ìgbìmọ̀ àná Senator Ahmad Lawan ti ṣe ìdálọ́lá 30 mílíọ̀nù náírà fún àwọn tí ó fi ara kááṣá ẹ̀kún omi ní ìjọba ìbílẹ̀ mẹ́ta ní àríwá Yobe Constituency rẹ̀. 30 mílíọ̀nù yìí ni ó ṣe àpapọ̀ owó tí ó ti ta àwọn ará constituency rẹ̀ lọ́rẹ sí ₦55 million gẹ́gẹ́ bí amúgbálẹ́gbẹ̀ẹ́ rẹ̀ Ezra Tabiowa ṣe jábọ̀ nínú àtẹ̀jáde. Kò ì tíì pé ọ̀sẹ̀ 2 tí aṣòfin yìí ta àwọn tí ó ní ìjàm̀bá ẹ̀kún omi lọ́rẹ 20 mílíọ̀nù náírà pẹ̀lú mílíọ̀nù 5 náírà fún àwọn tí wọn kò rílé gbé ní ìjọba ìbílẹ̀ Karasuwa. Nínú ọ̀rọ̀ọ rẹ̀ nígbà tí ó ṣe àbẹ̀wò sí ìjọba ìbílẹ̀ Yusufari lánàá, Lawan ní owó tí òun ṣe àgbékalẹ̀ẹ rẹ̀ wà fún ríra àwọn ohun tí ó ṣe pàtàkì bíi oúnjẹ, aṣọ, ilé ìgbé àti ètò ìlera fún àwọn tí ìjàm̀bá yìí kọlù. Ó wáá rọ àjọ alámòójútó ìṣẹ̀lẹ̀ pàjáwìrì lórílẹ̀-èdè NEMA àti ẹ̀ka ìpínlẹ̀ Yobe YOSEMA kí wọ́n pèsè àlékún owó tí àwọn tí ìjàm̀bá yìí ṣẹ̀ bá nílò sí i. Bákan náà ni ó ké sí àwọn ẹlẹ́yinjú àánú ọmọ orílẹ̀-èdè, ẹgbẹ́, àjọ kí wọ́n pawọ́pọ̀ ṣe ìrànlọ́wọ́ fún àwọn wọ̀nyí, kò ní fi ṣe iye tí olúkúlùkù bá ní níkàáwọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ẹgbẹ́ òṣèré eré ìdárayá African Men Entertainment Kings (AFRIMEC) ti jáwèé gbélé ẹ̀ fún òṣèrékùnrin Adéníyì Johnson lórí ẹ̀sùn àṣemáṣe àti ìtàpá sí òfin ẹgbẹ́. Lópin ọ̀sẹ̀ ni wọ́n kéde ìgbésẹ̀ yìí lórí ẹ̀rọ ìbánidọ́rẹ̀ẹ́ wọn Instagram. Wọ́n ní láti ìsinyìí lọ, Johnson kò ní ẹ̀tọ́ láti pe ara rẹ̀ ní ọmọ ẹgbẹ́ títí di ìgbà tí ẹgbẹ́ yóò fi kéde ìgbésẹ̀ mìíràn.
Ìròyìn jábọ̀ wípé Afrimek jẹ́ ẹgbẹ́ tí wọ́n mọ̀ gẹ́gẹ́ bí ẹgbẹ́ fún àwọn ìlúmọ̀ọ́ká nídìí eré ìdárayá lórílẹ̀-èdè. Síwájú àkókò yìí ni Adéníyì jẹ́ alukoro ẹgbẹ́ Afrimek. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi lọ́la fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.